Ẹ̀yin ọmọ Yorùbá o, ẹ̀yin tí ẹ fẹ́ràn ìgbélárugẹ àṣà ilẹ̀ adúláwọ̀, Second National Àdìrẹ Festival yìí gan-an ló ń ṣàfihàn ìgbélárugẹ o. Ẹ̀yin olólùfẹ́ Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV, mo mọ̀ wípé Àdìrẹ Festival yìí ṣàjèjì yín. First National Àdìrẹ Festival tó wáyé kọjá, ẹ mọ̀ ọ́n. Second National Àdìrẹ Festival rèé, níbi tí àwọn nǹkan ojúlówó àdìrẹ ti ń farahàn. Ẹ jẹ́ á kọ́wọ́ tì í.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọmọọba Lásùn Ṣómóyè, mo dúpẹ́ lọ́wọ́ Professor Mrs. Grace and Dr. Tunde Adégbọlá. Gbogbo ìrúsókè ìbéèrè táwọn èèyàn béèrè, mo fẹ́ jẹ́ kó rọ̀ wá lọ́rùn láti máa dáhùn sí. Ìdí tí ó ṣe jẹ́ pé nígbà tá a gbé ètò yìí kalẹ̀, Gẹ̀ẹ́sì la bẹ̀rẹ̀ sí sọ, Ọmọọba Lásùn Ṣómóyè mo fẹ́ dá lóhùn. Ara ìpèníjà tá a ní ní ìdí iṣẹ́ yìí rèé o. Ní Àṣàní and Àdùkẹ́ Foundation, à ń gbé àṣà lárugẹ yàtọ̀ sí pé à ń fi àdìrẹ, à ń jàjà wípé kí ó má parun. Ṣùgbọ́n látìgbà tí a ti ní ìrúnúsókè yìí, báwo la ṣe máa ṣe, báwo la ṣe máa ṣe, ní bá ṣe wà níbí yìí, àwọn ìjọba ilẹ̀ Germany la rí tán dìde tẹ̀lé wa láti ṣe ìrónilágbára, láti ràn wá lọ́wọ́. Ìjọba ilẹ̀ wa kò bá wa dá sí i. The Ministry of Culture and Tourism, wọ́n sọ pé ọmọ 10 làwọn máa bá wa kọ́ o. Nínú àjọ̀dún tá à ń ṣe yìí, àwọn ìjọba ilẹ̀ Germany wọ́n ṣe ìpèsè nǹkan ìdánilẹ́kọ̀ọ́ fún 100 ọ̀dọ́ ní bá ṣe ń sọ̀rọ̀. Àwa lè máa sọ èdè tí wọ́n gbọ́ nítorí àwọn aṣojú wọn, wọ́n wà láàrin wa. Ṣé wàá rí ibi tá a bára wa dé? Àìmọye gbogbo iléeṣẹ́ ìjọba tá a kọ̀wé sí, a fẹ́ ṣe báyìí, a fẹ́ ṣe báyìí, àárín wọn kan dá wa lóhùn. So because of that, we have to communicate in a language that these people will understand. Ìyẹn dúró bẹ́ẹ̀. The lecturer that came and said, a lọ sí Tòkú, wọ́n ṣe báyìí, wọ́n fi nǹkan pamọ́. Ìtòkú nìkan kọ́ náà ti ń ṣàdìrẹ báyìí. Ọ̀pọ̀lọpọ̀ ibi náà ti ń ṣàdìrẹ lábẹ́òkúta, táwa náà jẹ́ kan bẹ́ẹ̀. Professor Mrs. Great náà jókòó yẹn. Àsìkò ti tó gẹ́gẹ́ bọ́n ṣe sọ kí àwa tá a rò wípé ọ̀rọ̀ yóò kàn wá ká parapọ̀. Kò sí nǹkan tá a fi ń pamọ́. Bí mo ṣe máa ń sọ fáwọn èèyàn tó bá dọ́dọ̀ mi, tí bá sọ fún ẹ pé báyìí náà ṣe ń ṣe, pẹ̀lú ògo Ọlọ́run, tá a bá kúrò níta lọ sí exhibition center, ẹ rí iṣẹ́ tí àwọn ọmọ tá a dá lẹ́kọ̀ọ́ láàrin oṣù kan, ẹ rí nǹkan tán ṣe, ẹ rí àrà tán dá, torí pé kò sí àfipamọ́ ńbẹ̀. Oògùn téèyàn bá ní tó bá fi pamọ́ tí ò fi lọ́mọ lọ́wọ́, á parun lójú ẹ̀mí ẹ̀. Ìdí tí a ṣe dìde nìyẹn. A dẹ̀ ń bẹ̀, kò ń ṣe wípé Àṣàní and Àdùkẹ́ Foundation wọ́n fẹ́ jáde láti gba orúkọ àbí láti gba ẹ̀yẹ, ṣùgbọ́n a jáde láti sọ wípé àṣà wa yìí kò gbọdọ̀ parun. A dẹ̀ ń pe gbogbo èèyàn láti jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, torí ìfọwọ́sowọ́pọ̀ òun ló lè mú wa dúró ṣinṣin, òun ló lè mú kí nǹkan àjogúnbá wa kó má parun. So ìdí tá a ṣe gbé ètò yìí kalẹ̀ nìyí. Òun ṣe wípé láti ṣe wípé àwa rèé, ẹ̀rí wa. Gbogbo àwọn tó bá kàn ní ìjókòó yìí àti àwọn tó ń ṣe aṣojú ìjọba nínú ìjókòó yìí, bẹ́ẹ̀ ni wọ́n wá bá wa ní ọdún tó kọjá. Ṣùgbọ́n kò sẹ́ni tó bẹ̀ wá wò lẹ́yìn ọdún tó kọjá pé, "À, ẹ máa tí ẹ pé wá, a dẹ̀ wá, ń bolẹ̀ bọ́rọ̀ dé." Kò sí èèyàn kankan tó wá bá wa. Àwọn ìjọba ìlú ibòmíì tá a pè tán yọjú náà pè wá pé ń bolẹ̀ bá dé, báyìí la ṣe fẹ́ ṣe fún yín. Ó dẹ̀ jẹ́ nǹkan tó mú ìtìjú wá. Kí ìjọba wa, kò ń ṣe wípé ìjọba sọ wípé ká máa wọ aṣọ lọ́jọ́ Jímọ̀, òun ló máa mú àdìrẹ dúró o. Bẹ́ẹ̀ kọ́, òun kọ́ ló máa fi àṣà yìí múlẹ̀. Ó kọjá wípé à ń wọ̀, ó kọjá wípé à ń sọ̀rọ̀ nípa ẹ̀. A gbọ́dọ̀ dìde ká jí gìrì. Bí àwa ṣe dìde yìí, a fẹ́ àwọn tó máa kín wa lọ́wọ́, tó máa dì wá mú, tá máa jọ sóra pọ̀ pé kíní yìí àṣà wa ni, kò gbọ́dọ̀ parun. Then for the students that are looking for ways, like Professor Ambode asked, that how do they sell their wares and all that. I have a good news for you that we have a delegate from GIZ that come around and they are creating an avenue, they are creating an opportunity for exportation.
Especially for Adire. And not just for Adire, for Adire and Adire value chains and value addition. So, Ashani and Aduke Foundation is open for collaboration. We are open for anybody that wants to come. We are not hiding anything. That is why we are doing this empowerment, because we know the more people we have in the industry to produce original handmade Adire, that is the only way that we can combat this imitation. Because the more you move to this corner, you see original Adire. You move to the other corner, you see original Adire. Then we are going to take charge of the market again. Because I remember some years or some decades back in Abeokuta, you can't get imitation. You buy what you see. It is because we have an option of this imitation. That is why people have choices of going for the lower one. If original Adire is the only thing we have, if an Adire is 5 yards for 100,000, you buy quarter yard and use it to make a tie, and you identify with your cultural heritage. I don't want to take our time too much because we have our exhibition hall where we want to take all our guests to, for you to see what we have done and what we are encouraging youths and women to do with Adire to ensure that we sustain this our heritage, not by mouth, but through action. And once again, I want to say we welcome all well-meaning individuals to join us in this cause. Thank you very much.
Thank you very much, ma. Please, let's appreciate.
Hello. There is an issue that it's so narrow that I want to address. Because there are so many NGOs now, those who are taking care of our languages will do. Then they will invite Dr. TA, they will feature very well there. So if we speak English here today, let it be. Now, there is a small window that we have mentioned that we think it will open up as well. Not the mass production. Not the mass production, because the students are here, the young ones are here. Handmade, customized things are very, very, they are premium. They are expensive. So it does not mean that when it is industrialized is when we are talking Adire. No. Let it remain customized, let it remain handmade, and let it remain a value for those who know it. But let us have so many people online. Let we have it as you will have Ajura o, you will have Owode o, you will have Odeda, let us have it from different angles. Let it remain handmade, customized design. Thank you so very much.
Thank you very much.
Mo kí gbogbo ládéládé. Mo kí gbogbo lóyè lóyè, mo kí gbogbo ẹ̀yin àgbààgbà tó ń bẹ níkàlẹ̀, a kú àpérò, a kú kó lè dáa. Mo kí gbogbo ọmọ kéékèèké lé pátá. Mo ní ká mọ̀ pọ̀ láàárọ̀ lágbára Ọlọ́run ọba, ká mọ̀ pọ̀ nínú ọgbọ́n, nínú ìmọ̀, nínú òye Elédùmarè ọba tó dá wa sáyé. Àṣàní Àdùkẹ́ ooo, mẹ́ẹ̀bórí rẹ̀ àfírẹ́ o, mọ̀ pọ̀ nínú ọgbọ́n, mọ̀ pọ̀ nínú ìmọ̀, mọ̀ pọ̀ nínú òye Elédùmarè ọba tó dá wa sáyé. Mo ní lágbára ṣe Èdùmàrè, ibi gíga tẹ́ ń lérò lágbára Ọlọ́run ọba, a ó do èbúté ayọ̀ lágbára ṣe Èdùmàrè. Iye àkú kò lè jẹ́ o. Bá ríra wa, ó yọ̀ mọ́ra wa, àwa ara wa ríra wa. Àwa ara wa ríra wa o, àwa ara wa ríra wa, bá ríra wa, ó yọ̀ mọ́ra wa.
Àwa ara wa ríra wa.
Bá ríra wa, ó yọ̀ mọ́ra wa.
Àwa ara wa ríra wa.
Bébí dúdú la dúdú o, Olójú ogun bàbá tẹ̀yìn aróyìn ogun bára fagbẹ̀. Mo ní ẹ̀wọ̀n fìwé lọ orin mi ara tẹ̀ mọ́ ọjọ́. Máyọ̀ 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 ó.
Lórí Olúmọ.
Máyọ̀ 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 ó.
Lórí Olúmọ.
Mo ní àpò àtàtà àrọ̀ kò ní súwà kò ní rẹ̀ wá kókókó lára ta wọ́n sì mọ́lẹ̀. Ó tún dòjó mi ó ọjọ́ ire.
Empowerment bẹ̀rẹ̀ láti bí wípé nǹkan tí a fẹ́ kí wọ́n ṣe, ìmọ̀ tá a fẹ́ kí wọ́n mọ̀, kò kí ń ṣèmọ̀ líle, nǹkan tí ó dẹrùn fún wọn láti ṣe ni. Media ní iṣẹ́ láti ṣe níbí báyìí, láti béèrè lọ́wọ́ àwọn tí wọ́n jẹ́ ọ̀jọ̀gbọ́n. Ọ̀jọ̀gbọ́n ní yín, kí lẹ ti ṣe láti rí wípé àwọn nǹkan yìí dẹrùn fún àwọn tí wọ́n ń ṣe? Ìjọba náà tó tí wọ́n ń fẹnu sọ ẹ̀ à ń support, à ń ṣe, kò kí ń ṣe ká kàn ṣe ètè lọ́ṣọ̀ọ́ nìkan. Ẹ jẹ́ ká jókòó tì í. Ohun tó lè mú ọrọ̀ ajé wa lọ sí nílọ síwájú, nítẹ̀síwájú ni. Nígbọ̀ngàn tá a jókòó sí yìí, ó ṣe mí ní kàyéfì pé a ò rí Commissioner for Commerce and Industry, a ò rí technology and bóyá innovation, a ò rí àwọn tó wà ní arts and culture. Gbogbo àwọn tí mò ń sọ yìí gbọ́dọ̀ fọwọ́sowọ́ papọ̀ pẹ̀lú àwọn tó wà ní information. Collaboration gbọ́dọ̀ wà láàrin wọn. Wọ́n gbọ́dọ̀ strategize tí wọ́n máa fún gómìnà ní blueprint. Ah, nítorí tọ̀dọ̀ àwọn aládìrẹ o, tá bá gbégbá báyìí, tá bá gbégbá báyìí, a lè ṣe nǹkan báyìí. Kò ṣe pé bóyá kí a sọ pé kó ṣẹlẹ̀ lọ́sẹ̀ tó ń bọ̀, lọ́dún kan sísìn. Wọ́n máa ń pe kíní kan, àwọn professor bí wọ́n ní blueprint. Ká wòye the short, medium and long term. Bóyá ọdún 5 sísìn, ọdún 10 sísìn, 20 ọdún sísìn, kí la ti lè ṣe? Tá bá níwèé lórí nǹkan báyìí, lórí ọ̀rọ̀ àdìrẹ, láàrin ọdún 5, nǹkan báyìí la máa ṣe, a máa káwọn báyìí, a máa ṣe báyìí. Àwọn aró tí wọ́n ń lò, níbo la ti máa rí? Ṣé àwọn tí wọ́n ń ṣe nígbà yìí, àwọn ìyá wọn lọ sí Amẹ́ríkà, wọn lọ sí China láti lọ ṣe aró. Wọ́n ń ṣe aró yẹn, àwọn igi tí wọ́n fi ń ṣe aró kúrò nínú oko. Ǹjẹ́ á dá mọ̀mọ́? Mi ò mọ̀. Kó tó di pé ó parun, kó tó di pé a gé gbogbo ẹ̀ dáná tán, ẹ jẹ́ kí àwọn ìjọba wa kí wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn professors ní school, kí a mọgi aró yàtọ̀, kí wọ́n ṣe gbogbo eléyìí. Nígbà tí wọ́n bá ṣe the value chain, ìyẹn ni wípé kò ṣe pé gbogbo wa nìkan la máa jẹ́ ẹni tó ń ṣe, àmì gbogbo wa la máa jẹ́ ẹni tó ń ṣaró, àmì tó ń di ṣe àdìrẹ. Àwọn tó máa ṣe aró fún wa ọ̀tọ̀ ni, àwọn tó máa ṣe ìkó tá máa fi dí ọ̀tọ̀ ni, àwọn onígbàjámọ̀ tí wọ́n máa ọ̀tọ̀ ni wọ́n. Oríṣiríṣi ló so mọ́, oríṣiríṣi la lè jẹ lérè lórí nǹkan yìí. Iṣẹ́ tìjọba ni láti ṣe, mídíà ni ó máa ṣe olófin tó tó ẹ ṣojúṣe tó níbi báyìí. Ẹ ti gbé fún wa pé láàrin ọdún 5 báyìí lẹ máa ṣe, ọdún 10, 20 ọdún báyìí lẹ máa ṣe. Ǹjẹ́ wọ́n ti ṣe? Kí mídíà gbé síta, wọ́n ti ṣe àbí wọn ò tí ì ṣe? Bákan náà, àwọn ọlọ́rọ̀ ajé wa, àwọn financial institutions wa wà ńbẹ̀, àwọn banks wa. Inú mi dùn of recent pé Access Bank wọ́n ṣe program kan l'Ékòó of recent tí wọ́n lórí àdìrẹ náà ni. Báǹkì òṣòmàlú gan ni wọ́n, gbogbo wa la mọ̀. Báǹkì ò ní fi owó ẹ̀ síbi tí wọ́n ti ní rí nǹkan mú jáde. Tí báǹkì bá fi lè bẹ̀rẹ̀ sí ní fi owó síbi pé àdìrẹ, wọ́n ti rí nǹkan kan bẹ́ẹ̀ nìyẹn. Tí wọ́n bá dẹ̀ ti rí níbẹ̀, kí àwọn ìjọba wa káwọn náà kán má sùn, kí wọ́n dìde. Àwa tí Ọlọ́run ti fún ní oore ọ̀fẹ́ tí wọ́n ti gbérú nǹkan báyìí kalẹ̀, ẹ súnmọ́ àwọn ilé ìfowópamọ́ yìí, ẹ bá wọn sọ̀rọ̀. Oríṣiríṣi nǹkan ni wọ́n lè ṣe láti rí wípé nǹkan yìí ó dìde. Mo ń gbọ́ ní àná tí wọ́n sì ń sọ eléyìí fún mi, mo ní àǹfààní láti dé ààfin bàbá wa náà, wá fi ń yé mi wípé ìyẹn ní ààfin Olówu pé pàápàá pé Aláké ní bá ṣe wà yìí pẹ̀lú irú àwọn Olówu gbogbo wọn, wọ́n fẹ́ ṣe ìgbékalẹ̀ bí ilé iṣẹ́ ṣe máa wà lórí ọ̀rọ̀ àdìrẹ. Tí a bá ṣe ilé iṣẹ́, Lórí ọ̀rọ̀ àdìrẹ, ìyẹn já mọ́ wípé nǹkan tí àdìrẹ tí a máa tó máa gbà wá ní bóyá bí ọjọ́ 5, oṣù kan láti ṣe, a lè ṣe láàrin wákàtí kan. Tá a bá lè ṣe léyìí, olóyìnbó á pè ní mass production. Tí mass production bá ti wà, ó máa gé owó tí a máa fi ṣe àwọn nǹkan yẹn kù. Tó bá ti gé kù, ó máa pọ̀ jàǹtìrẹrẹ lọ́jà láti rà. Nígbà tó bá ti pọ̀ lọ́jà, kò sẹ́ni tó máa kọ́ Chinese àbí kí lẹ ṣe pè wọ́n kí wọ́n tó gbẹ́rù wọn. A ò ṣe èyí tó tó torí wípé bá a ṣe ń ṣe lọ́wọ́, ó múnira díẹ̀ dání. Àwọn ìyá wa, ẹ̀yìn ń ro wọ́n. Àwọn ọ̀dọ́ wa ta ní kí wọ́n lọ kọ́, wọn ò wà encourage láti kọ́. Chinese ti ní gbogbo àwọn machines yẹn lọ́dọ̀ wọn lọ́n ṣe ń gbà wá tì sẹ́yìn. Tí àwọn ládéládé tí wọ́n bá ń ronú eléyìí, tíjọba bá gbárùkù tì wọ́n, tán bá fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn, tán bá dá industry ẹ̀ sí Abẹ́òkúta níbí tí a sọ pé ó ti ṣẹ̀ wá, tán bá dá sílùú míì náà kò burú, kó wà lọ́yọ̀ọ́, kó wà lọ́ṣun, kó wà lóńdó, kó wà lÉkòó, ó fi máa pọ̀ sí ni. Tí wọ́n bá ṣe léyìí, á fi dáadáa. Ẹ má jẹ́ ká dúró de kí làwọn papers yẹn mọ́, Punch, Tribune, Vanguard, gbogbo ẹ̀ fúnrara wa. Ẹ jẹ́ ká di media fúnrara wa. Nǹkan tí wọ́n ń ṣe níbí báyìí, ó wú ni lórí. Ẹ jẹ́ ká fún ìrere, ẹ jẹ́ ká tàn ká. Bí èèyàn kan bá gbé nísìnyí, tó bá send ẹ̀ sí ẹlòmíì, ẹlòmíì á gbé, á fi ránṣẹ́ sẹ́lòmíì, kó tó di pa mọ́, ó ti yí káàkiri, gbogbo ẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní tàn kálẹ̀ nìyẹn. A ti di media kí traditional media gan tó lọ káàkiri, àti dé gbogbo ibi tó yẹ kí wọ́n dé. Then traditional media, àwọn Punch, àwọn Tribune, even àwa fúnra wa, ẹ jẹ́ ká sọ fún ìjọba wípé tí àwọn Chinese bá máa gbé product wọn wá, eléyìí tí Amẹ́ríkà ń ṣe nìyẹn. Amẹ́ríkà ń ṣe mọ́tò, Chinese ń ṣe mọ́tò. Amẹ́ríkà sọ fún Chinese pé tó bá fẹ́ gbé mọ́tò ẹ̀ wá, iye tí wàá fi gbé mọ́tò ẹ̀ débẹ̀, owó tí wọ́n máa gbé lé ẹ lórí pé kó wá san gẹ́gẹ́ bí tariff, ìwọ gan wàá rò pé ẹ̀ẹ̀mejì. Eléyìí kò sí wàhálà ń bẹ̀. Tẹ́ bá gbé tariff lé Chinese lórí, táwọn customs and people wa tí wọn ò bá dẹ̀ gbẹ̀yìn bẹ́bọ jẹ́, àwọn tí wọ́n ń lọ síbẹ̀, àwọn tó dẹ̀ ń lọ tí wọ́n lọ ń gbé Chinese wá yìí, àwa ara wa ni. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo iṣẹ́ yìí la lè ṣe láàrin ara wa. Mo mọ̀ wípé láìpẹ́ láì jìnnà kò ní rẹ̀yìn, iléeṣẹ́ yín á túbọ̀ máa gbòòrò sí i. Gbogbo àwọn tó yẹ kẹ́ súnmọ́, tí ẹ kẹ́ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú, ẹ jẹ́ ká ṣe àfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn. Á ṣe ṣe fún wa o. Ẹ ṣé.
Ladies and gentlemen, you can do it better for Omoba Lasun Somoye. Thank you very much. Don't mind me, he's a journalist par excellence. And so if you give him all the time, he can speak and speak and continue to speak. Thank you so much. We want to appreciate. In fact, we need to give it to him in a special because he flew in from Canada to come and attend this event. Thank you so much. We really appreciate you, sir. Ladies and gentlemen, while he was making his presentation, we have joining us two very important personalities. I must say, behind Ashani and Aduke Foundation, there is a very strong pillar. A man who believes that this cause is a purposeful cause and give it everything that it deserved. Ladies and gentlemen, join me as I introduce to us a living icon in the film industry in Nigeria, a world-renowned cinematographer, somebody who have developed the film industry in Nigeria to international standard that other countries are now copying us. He is a leader and a mentor in that industry. I'm talking about no other person than our own Alagba Tunde Kelani, popularly known as TK. Put hands together for Tunde Kelani. He's here with us. Thank you very much, sir. Really appreciate you. During all the pre-event activity for this event, Baba Kelani was there, leading other eminent personality, providing all the necessary leverage that is necessary for us to actually roll on. We want to thank you. I want to pray that God will continue to give you the strength To continue to do more for this generation. Also, we have another person who is also one of our panelists for this event, and he also joined us with TK. I'm going to invite him immediately after introducing him to just come and take the microphone. And for the next 10 minutes, he's going to talk to us about the role of youth and women in revitalizing active industry for economic development. Ladies and gentlemen, we have all the way from Ibadan, Oyo State, a distinguished scholar, Dr. Tunde Adegbola. Put hands together for Tunde Adegbola. As I also invite you to please step up to come to this rostrum and take the mic for the next 10 minutes and talk to us on this very important topic. So at the end of his presentation, we're going to take few questions and comments from all the audience. Thank you so much. You are most welcome, sir. We appreciate you. Thank you for creating time to be here. You can decide to sit down, and if you want to start, it depends. You're most welcome.
A dúpẹ́ púpọ̀, ẹ kú àsán, ẹ kú àníyàn, ẹ kú kó lè dáa. Mo ti ṣètò àkọsílẹ̀ nǹkan tí mo fẹ́ sọ níbí lọ́sàn-án ní àárọ̀, ṣùgbọ́n nígbà tí gbogbo ẹ̀ rí bó ṣe rí yìí, màá sáré gé pépèpé. Nígbà tí mo bá rántí níbẹ̀ látorí, màá sọ. Mo fẹ́ ká bẹ̀rẹ̀ nípa ṣíṣe àkíyèsí àṣà aṣọ wíwọ̀. Nítorí wípé tí a bá ṣe àkíyèsí oríṣiríṣi ẹ̀yà tó wà ní ilẹ̀ Áfríkà, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ẹ̀yà tó wà nílẹ̀ Áfríkà ló fẹ́ dàbí ẹni wípé ọwọ́ òyìnbó náà ti gbaṣọ wọ̀. Ìdí tí mo ṣe sọ bẹ́ẹ̀ ni pé mo ti ní àǹfààní láti rìnrìn àjò kiri ilẹ̀ Áfríkà. Bá dẹ̀ dé àwọn ìlú míì, màá rí wípé aṣọ tí wọ́n ń wọ̀, aṣọ òyìnbó ni. Tá bá dẹ̀ ti yẹ̀ lẹ́yìn kan wọṣọ òyìnbó, ìdajì ọmọ ìyá pé bóyá wọ́n sán tòbí àbí wọ́n rìn ìhòhò ló fẹ́ máa já sí. Àgàgà tí èèyàn bá wọ inú ìgbèríko lọ. Ṣùgbọ́n tá a bá wo ilẹ̀ Yorùbá, a rí wípé ìtàn wà nílẹ̀ nípa aṣọ wíwọ̀. Fún àpẹẹrẹ, látijọ́ tí onífọ́tò ti ń ya fọ́tò láfríkà, èmi ò tíì rí fọ́tò pé bóyá wọ́n ya ọba kan àti àwọn ayaba ẹ̀ kan wà níbí ìhòhò. Tá bá dẹ̀ rí ti ẹ̀yà míì, ẹ rí nǹkan tó fẹ́ fara jọ ìhòhò. Kàkà kí ẹ rí Yorùbá kó rìn ìhòhò, ẹ rí aṣọ gidi, ẹ rí obìnrin, á wọ̀ ìró, á wọ bùbá tó bára mu pẹ̀lú pèlé, ìdíkù, gèlè, gbogbo ẹ̀ á bára mu. A rí pé ètò ètò nìyẹn. Tá bá wo ọkùnrin, ẹ rí oríṣiríṣi aṣọ, á wọ bùbá, á wọ ṣòkòtò, á gbé ọ̀yàlà lé, á dé fìlà, oríṣiríṣi fìlà. Torí náà, ẹ̀yà Yorùbá jẹ́ ẹ̀yà tó gbé àṣà aṣọ wíwọ̀ sí ibi tó ṣe pàtàkì. Báwo dẹ̀ ni a ṣe ń ṣe àwọn aṣọ yìí? Torí tá bá tún wo àwọn ẹ̀yà míì, tá bá rí aṣọ tí wọ́n ń pè ní wípé aṣọ ìṣẹ̀ǹbáyé, àwọn aṣọ tí àwọn fi ń ṣe ìdámọ̀ tàwọn, a rí pé ó dàbí ẹni pé òyìnbó ló ń ṣe aṣọ yìí. Kí ẹ̀yà míì kan máa dé fìlà tó jẹ́ pé tí èèyàn ò bá tíì lọ ìlú òyìnbó kò lè rí fìlà yẹn rà. Àbí pé kó wọrú aṣọ kan tó jẹ́ pé tí wọ́n bá tíì dé ìlú òyìnbó, wọn ò lè rí aṣọ yẹn rà. A máa kọni lóminú pé, ṣé báwo ló ṣe wá jẹ́ pé aṣọ ìṣẹ̀ǹbáyé wọn, àwọn míì ló ń ṣe, ṣùgbọ́n ti Yorùbá ò rí bẹ́ẹ̀. Àwa ni à ń gbin òwú, àwa là ń gbọ̀n, àwa là ń rán, àwa là ń hun láṣọ. Àti ẹ̀kọ́, tó bá jẹ́ pé bóyá a fẹ́ fi rán bí aṣọ òkè, àkọ́kọ́ rẹ òwú yẹn láró ká tó hun.
Tó bá jẹ́ pé a fẹ́ fi ṣe bí àdìrẹ tá à ń sọ yìí ni, àkọ́kọ́ hun aṣọ yẹn ká tó rẹ́. A rí pé ètò wà nídìí ọ̀rọ̀ yìí. Tá bá sọ̀rọ̀, a sọ̀rọ̀ òwú, a sọ̀rọ̀ àwọn nǹkan aró, a sọ̀rọ̀ aró tá a fi ń rẹ́, aró tí wọ́n mú lára ewé ẹ̀lú. A kúndùn òwú débi wípé oríṣiríṣi òwe, oríṣiríṣi ẹsẹ̀ oríkì ló fi hàn wá wípé a kúndùn iṣẹ́ òwú ṣe. Àbẹ́yìn ò gbọ́, òwú kì í là kí inú ó bólóko rí ni? Àbẹ́yìn ò gbọ́ pé òwú tí ìyá gbọ̀n lọmọ ó rán? Tán bá ki òpómúléró, tán bá kì í débì kan, wọ́n á ní tí ìbá ṣe tòwú, oríṣiríṣi ìdí la máa rí, bí ìkù, bí kókó, bí ówo, wípé aṣọ ló bèṣe ìdí. Tán bá tún sọ lọ, tí wọ́n bá sọ bọ̀, àwọn kan á kíra wọn ní, wọ́n láwọn ọmọ òwú ni wọ́n gbìn, wọn ò gbìn dẹ. Òwú ni wọ́n gbìn, wọn ò gbìn ìlẹ̀kẹ̀. Ìlẹ̀kẹ̀ kì í bá wọn dé kòró òkú ọjà bá kó aṣọ ní bá ní lọ. Gbogbo àwọn eléyìí ló ń fi hàn wá wípé ẹ̀yà Yorùbá, ọ̀rọ̀ aṣọ wíwọ̀, ọ̀rọ̀ pé ká yọ ní bó ṣe yẹ kéèyàn rí, a mú ní ọ̀kúnkúndùn. Lẹ́yìn a sọ̀rọ̀ òwú, a sọ̀rọ̀ aró, ká wá láti wá rí àwọn aṣọ sí, oríṣiríṣi aṣọ òkè, sányán ni o, àlárì ni o, ẹ̀tù ni o, ẹ̀pìnrin ni o, oríṣiríṣi, oríṣiríṣi, oríṣi bẹ́ẹ̀. Ẹ̀yà tó bá ní àwọn nǹkan tó ṣe pàtàkì tó yìí, a lè fọwọ́ rọ́ wọn sẹ́yìn nípa ọ̀rọ̀ wípé bóyá àwa ń ṣe ètò bí iṣẹ́ ṣe máa wà nílùú. Bí ìyẹn gan ni àkòrí ọ̀rọ̀ tí a fẹ́ sọ tí màá tún sáré yan. Nǹkan tí mo ṣe fi gbogbo àwọn ìfáàrà yìí sílẹ̀ ni wípé tí a bá ní irú ìwà àti ìṣe tó lọ́rìnrìn tó yìí, oríṣiríṣi ètò ọrọ̀ ajé ló lè bá jáde, ló lè tinú ẹ̀ jáde. Ṣùgbọ́n a wá ní nǹkan tó fẹ́ farajọ wàhálà wípé bá a ṣe ń ṣe é bọ̀, nǹkan míì ti wọ̀ ọ́ láàárín, tó fi wá jẹ́ wípé àwọn ọ̀dọ́ wa wọn ò fi bẹ́ẹ̀ mọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ètò tí a fi ń ṣe àwọn nǹkan báyìí tí wọ́n ṣe ń ṣe é ṣe. Ìyẹn ló fi wá jẹ́ wípé a ní láti wá wá ọ̀nà míì, a ní láti wá tún ìrìn wa rìn. Iyán wa ti di àtúngún, ọbẹ̀ wa ti di àtúnṣe lórí ọ̀rọ̀ yìí débi wípé a ní láti wá wá ọ̀nà tá a máa fi kọ́ àwọn ọ̀dọ́ wa tí wọ́n á fi mọ ẹ̀lú, tí wọ́n á fi mọ bí wọ́n ṣe ń ṣe aró, bí wọ́n á ṣe mọ bí wọ́n ṣe ń hun aṣọ, bí wọ́n á ṣe mọ bí wọ́n ṣe ń gbọn òwú, bí wọ́n ṣe ń rán, débi wípé bí ẹni tó sọ̀rọ̀ síwájú mi ṣe sọ, a lè ṣe àwọn ilé iṣẹ́ tó máa mú àwọn ètò yìí rọrùn. Kò dìgbà tá a bá ṣe bẹ̀rẹ̀ sí ní fi òòlù lu òwú láti lè yọ kóró inú ẹ̀. Àwọn ìwà, àwọn ètò ìgbàlódé ti wà tí a lè lò. Wọn dẹ̀ kì í ṣe nǹkan tó kọjá agbára wa. Wọn kì í ṣe àwọn ẹ̀rọ tí àwọn tí a rán lọ ilé ìwé gíga tán lọ kọ́ nípa ìmọ̀ ẹ̀rọ, nípa ọgbọ́n àmúṣe tí wọn lè ṣe. Èyí tó yẹ ká wá ṣe ni wípé ká rí i wípé ètò ẹ̀kọ́ àwọn ọmọ wa ó mú irú àwọn ìmọ̀ báyìí dání. Kò sí nǹkan tó ń jẹ́ ọ̀làjú lẹ́yìn wípé nǹkan tá a ti ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, a rí ọ̀nà míì láti ṣe, a dẹ̀ ń ṣe wọ́n lọ. Ara àwọn àṣìṣe tá à ń ṣe ni pé torí wípé ọ̀làjú máa ń sábà jẹ́ àrà mérìírí. Nígbà tá a bá wá rí ìhùwàsí àwọn ará òkèèrè tó jẹ́ pé a rí bọ́n ṣe ṣe yẹn rí, à wá rò wípé ìyẹn là á pè lọ́làjú. Ìyẹn kọ́ lọ̀làjú. Lóyìnbó wọ́n á sọ pé modernization is not necessarily westernization. Pé ká fẹ́ lajú kò túmọ̀ sí pé ká máa ṣe bóyìnbó ṣe ń ṣe. Òyìnbó ṣe tiẹ̀ lọ́tọ̀, àwa náà ṣe tiwa lọ́tọ̀ ni. Torí pé èyí tá à ń pè ní àṣà yìí, nǹkan tá a pè ní àṣà, Ṣíṣà la ṣa àwọn ìṣe tó wọ̀, torí wọn kì í ṣe èèwọ̀. Àwọn yẹn la ṣà tá à ń pè ní àṣà, tá a sọ di àṣà tá à ń ṣe. Torí náà, tá a bá wá rí tí ẹlòmíì ń ṣe tiẹ̀ bó ṣe ń ṣe tiẹ̀, tá a bá rọ́gbọ́n kọ́ ńbẹ̀, kò sí nǹkan tó ní ká má kọ́ ọgbọ́n níbẹ̀. Ṣùgbọ́n a ní láti kọ́kọ́ mọ̀ wípé báyìí là ń ṣe nílé wa, èèwọ̀ bòmíì ni. Wọn ló dífá fún ará àdà tó lọ ń bá ẹ̀gín ṣọ̀rẹ́ ìmùlẹ̀, orò ilé ló máa tú wọn ká, torí ará àdà wọn tiẹ̀ kì í fẹ́ rí ajá, ẹ̀gín dẹ̀ rèé, wọn kì í fẹ́ rí òkété. Ará àdà dẹ̀ rèé, òkété làwọn fi ń bọ̀gún. Torí náà, a ní láti mọ̀ wípé bóyìnbó ṣe ń ṣe tiẹ̀ yẹn, bí àyíká wọn, bí àṣà ti ṣe, àwọn àṣà táwọn ṣà, bó ṣe kọ́ wọn láti ṣe nìyẹn. Kì í ṣe wípé a ní láti ṣe nǹkan bí òyìnbó ṣe ń ṣe ká tó lè sọ pé a lajú. Ìtumọ̀ ọ̀làjú ni pé ká ṣe nǹkan ní àrà ọ̀tọ̀, ká ṣe nǹkan ní àrà ọ̀tun tó máa mú rọrùn sí, tó dẹ̀ máa mú ṣeé ṣe sí. Torí náà, ibi tí mo fẹ́ fi ọ̀rọ̀ ẹnu mi, ọ̀rọ̀ mi kò, tí mo fẹ́ fẹnu ẹ̀ kò sí lénìí ni wípé, ẹbí ẹni tó sọ̀rọ̀ ṣáájú mi, ẹ ṣé púpọ̀ fún àwọn ọ̀rọ̀ ìwúrí tẹ́ sọ fún wa. Àti àwọn iṣẹ́ ilé iṣẹ́ ìjọba tí wọ́n ń ṣètò ẹ̀kọ́ ni o, àwọn tí wọ́n ń ṣe ètò ọgbọ́n àmúṣe ni o, technology innovation, àwọn tí wọ́n ń ṣe ètò ọrọ̀ ajé ni o, trade and industry. Gbogbo wọn ní wọ́n láti fọwọ́sowọ́pọ̀ bí wọ́n ṣe sọ, kí àwọn tó ń ṣe ètò ẹ̀kọ́ kí wọ́n mú àwọn èròjà ẹ̀kọ́ tó máa ró àwọn ọmọ alágbára láti lè rí nǹkan tá à ń pè ní ọ̀làjú gẹ́gẹ́ bí ọ̀làjú, káwọn máa rí pé bẹ́ẹ̀ lòmíì ṣe ń ṣe tiẹ̀ ní ọ̀làjú, tó fi jẹ́ wípé ètò ẹ̀kọ́ á mú bọ́n ṣe máa kọ́ àwọn ọmọ wa nínú àwọn nǹkan tó ṣe pàtàkì fún wa. Àwọn tó ń ṣe iṣẹ́ ọgbọ́n àmúṣe náà, àwọn tó wà nídìí ètò technology, káwọn náà rí bẹ́ẹ̀ kí wọ́n kín àwọn tó ń ṣe ètò ẹ̀kọ́ lẹ́yìn. Àwọn tó ń ṣe ètò ọrọ̀ ajé, kí wọ́n rí wípé àwọn nǹkan tí a máa fi ṣe àmúlò fún ọrọ̀ ajé ni àwọn eléyìí, káwọn náà kí wọ́n lẹ́yìn bẹ́ẹ̀, kí gbogbo wa wá, kí gbogbo wa tọ̀pọ̀ kó lè wó ṣùṣù. Bẹ́ẹ̀ ni a ṣe lè ṣe ọjọ́ iwájú wa tí ò fi ní di wípé gbogbo àwọn ọmọ tí à ń bí, gbogbo àwọn ọmọ tá à ń tọ́, gbogbo àwọn ọmọ tá à ń náwó lé lórí, tá à ń kọ́, táwa di pé lọ́jọ́ iwájú, tán bá ń ronú ọ̀làjú, ìrònú ìwà àti ìṣe ará òkèèrè ni wọ́n máa rò. Àṣèyí ṣàmọ́dún ọdún àdìrẹ.
Ayọ̀ púpọ̀ báyìí tí a bá ti gbọ́ àwọn professor, doctor, àmọ́ kọ́kọ́ kí yín náà, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Inú mi dùn púpọ̀ àti pé ní orúkọ gbogbo Ẹ̀gbá àti Nàìjíríà ni a fi kí àwọn tó gbé kiní èní tí wọ́n gbé sílẹ̀. Ọ̀rọ̀ méjì wà nínú nǹkan tí wọ́n kọ síbí lédè òyìnbó, tó dẹ̀ jẹ́ pé nǹkan tí ó ń bá wa jà, tó ń gbè wá níjà, tí wọ́n fẹ́ gbèjà wa, ó wà nínú ẹ̀. Wọ́n ní youth empowerment, economic viability. Tí a bá lè empower àwọn youth wa, a ti mọ̀ pé definitely criminality will be at the lowest ebb. Tí a bá wà economically viable, a ti mọ̀ pé ìṣẹ́ tó wà àti òṣì tí ó ń rìn kiri á dínkù. Tó bá wá jẹ́ láti ara iṣẹ́ àdìrẹ la ti rí tó tún jẹ́ṣẹ́ wa ńbí, ó tún jẹ́ ìwúrí fún wa. Nítorí ẹ̀, a gbé oríyìn fún wọn fún eléyìí tí wọ́n ṣe. A dẹ̀ nígbàgbọ́ wípé gbogbo àwa tá a wà níbí àtàwọn tí wọn ò sí níbí náà ni ó wù wọ́n kí wọ́n dá sí. Àwa tá a dẹ̀ wà níbí náà, a dẹ̀ tún sọ fún wọn. Ṣùgbọ́n ohun tèmi àkọ́kọ́ sọ ni wípé kí wọ́n mọ̀ rò bí ẹnìkan ò sí pẹ̀lú wọn. Kì í ṣe ìjọba Germany nìkan ló wà pẹ̀lú wọn. Nǹkan tí àwọn olóyìnbó, gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n mi tó sọ̀rọ̀, Láti Canada kọ́ ni wọ́n ti wá ní. Ó dàbí pé misinformation, disinformation méjèèjì ló wà nínú nǹkan tó ń ṣe wá. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run á mú kúrò. A kí wọn fún èyí tí wọ́n ṣe yìí, wọ́n á dẹ̀ ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀. Ohun tí ọ̀jọ̀gbọ́n ìyáàfin wa sọ nínú àwọn tí wọ́n sọ̀rọ̀, ẹ rí i pé ẹni tó mọ̀ tó tún kà nínú ìwé, bó ti rẹ̀ pé mi ò mọ discipline tí wọ́n wà, but practically ẹni tó mọ̀ nípa nǹkan tá à ń ṣe bí ni. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí nǹkan tí èmi rí tí mo fẹ́ fi kún, tá a bá rí irú wọn níbí, tá a rí Professor Adétóun, tá a dẹ̀ tún rí ẹni tí wọ́n sọ̀rọ̀ ní wọn láti Canada. Nǹkan tó kù pẹ̀lú ẹni tó dá kínní ilẹ̀ ni wípé ká wo nǹkan tá a lè ṣe. Gbogbo ìgbà náà kọ́ ló yẹ ká mọ̀ kàn sọ pé àwọn ìjọba wo ò ṣe. Àwọn nǹkan kan wà tó yẹ pé ìjọba state ò lè ṣe títí federal lè ṣe. Inú mi dẹ̀ dùn pé mo wà níbí láti sọ yẹn. Nígbà tí Professor Adétóun mọ̀ sọ̀rọ̀, wọ́n ní àwọn student àwọn kan wà tí wọ́n ń gbìyànjú báwo wọ́n ṣe lè mọ mọ́jà wọn lọ. Information òun ni key. Èmi fẹ́ sọ fún yín lénìí wípé iléèwé, àwọn ọmọ iléèwé yẹn, àwọn gangan wọ́n ti di institution fúnra wọn. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olùkọ́ wọn, tẹ́ ẹ fẹ́ gbé wọn síwájú, ẹ̀yin náà institution ni yín. Tí ẹ bá fẹ́ kí wọ́n ṣe nǹkan létò tí wọ́n fi máa ràn wọ́n lọ́wọ́, èmi lè rí wọn létà tí ẹ bá rí wọn, tí wọ́n bá sọ pé kò ṣeé ṣe bẹ́ẹ̀, mo lè rí ẹ̀yin náà torí ó dàbẹ́ pé orúkọ yẹn jẹ́ orúkọ ẹnìkan tá a jọ wà nínú committee fún Ẹ̀gbá development. Nǹkan tẹ̀mí rò bí kẹ́ ẹ ṣe fáwọn ọmọléèwé yìí ni pé ẹ register wọn lọ́dọ̀ SMEDA, Small and Medium Enterprises Development Authority. Tẹ́ ẹ bá register wọn lọ́dọ̀ wọn, ẹ wá tún lọ register wọn ní Export Promotion Board. Tẹ́ ẹ bá ṣe méjèèjì yẹn, nítorí pé kì í ṣe Adéwálé, orúkọ tèmi ló jẹ́ bẹ́ẹ̀, kì í ṣe Túbọ̀sún ló lọ register, institution ló lọ register, wọ́n á dá yín lóhùn nítorí wípé wọ́n rí wípé ìkíní, owó tí wọ́n bá fún yín kò lè sọnù, nítorí gẹ́gẹ́ bí professor ẹnu orúkọ yín kò lè bàjẹ́, Ọlọ́run dẹ̀ ní jẹ́ kó bàjẹ́. Àwọn ọmọ tí ẹ tún kó dání, inú àwọn náà dùn pé owó tí wọ́n bá wọn máa rí ni wọ́n rí yìí. Ọ̀nà kíní nìyẹn. Ọ̀nà kejì, ó ní àwọn ìyáàfin wa ọ̀jọ̀gbọ́n sọ tí mo fẹ́ káwọn náà tún múlò. Àwọn ẹni tó ní foundation yìí, professor yẹn àti the other doctor ọkùnrin tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ lè jọ ṣe kẹ́ ẹ fọwọ́sowọ́pọ̀ kí ẹ rí the same àwọn ìjọba tí mo wí. Tẹ́ ẹ bá ṣe, wọ́n á dá yín lóhùn. Nǹkan tí à ń ṣe lọ́dọ̀ wa ti gbé, tá a bá ṣe nǹkan díẹ̀, tí a bá ti rí pé àníwọ̀n dá wa lóhùn yẹn torí ẹ̀ wọ́n kó parí. Tí nǹkan tá a bá ṣe tó bá dáa, wọ́n á dá wa lóhùn. Èmi á fún yín ní àpèjúwe kan. Kémi tó di mínísítà ni mo ti jẹ́ àgbẹ̀, ṣùgbọ́n táwọn ẹ̀ bá ti rí mo á ní ọ̀ iṣẹ́ wo ló fẹ́ ṣe tó ló jẹ́ former minister? Mo ní hà. Ọdún 11 tí mo ti bẹ̀rẹ̀ SKF Farms ni mo tó ṣẹ̀ di mínísítà. Nígbà mo di mínísítà, kìdẹ̀ tó pé torí pé mo jágbẹ̀ ni wọ́n ṣe post mi lọ sí agric. Àwọn kó ẹja lọ sí Canada. Mo wá kó ẹja lọ ní 2014. Wọ́n dá ẹja yẹn padà, wọ́n nítorí wọ́n rí fún nínú àwọn ẹja kan táwọn kan ti kó wá láti Nàìjíríà, wípé wọn ò lè gbẹ́ja Nàìjíríà. Àwọn tí wọ́n kó lọ, wọ́n ní kí ni káwọn ṣe? Mo sọ fún export, mo ní no, mo ní ẹ kọ ìwé sí pé ẹja tèmi ò rí bẹ́ẹ̀ o, kí wọ́n dá padà sọ́dọ̀ wọn. Á ṣe nǹkan kan sí, wọ́n dẹ̀ dá padà, wọ́n dẹ̀ tún á wò, wọ́n dẹ̀ apologize fún ẹja táwa kó lọ, wọ́n dẹ̀ tẹja yẹn. Kí ni mo fẹ́ fàyọ bẹ̀ ni pé nítorí wípé nǹkan tá a ṣe, A mọ̀ wípé ó dáa. A dẹ̀ tún lè gbé orúkọ wa pé nǹkan táwa ṣe ni. Tí gbogbo wa bá lè ṣe bẹ́ẹ̀, ẹ wo ti àdìrẹ tí à ń sọ yìí. Níjọ́ wo lẹ ti rí president Ghana tó máa fẹ́ ṣe swearing in? Gèǹtẹ wọn ló mọ̀ wọ̀. Guinea tó tí wọ́n ṣe ní Swiss làwa máa wọ̀ níbí. Charity begins at home. Mo gbà wípé nǹkan tí kábíyèsí tí ajósù kábíyèsí sọ pé yes, ká ṣe bí wọ́n ṣe ń ṣe, ṣùgbọ́n nítorí ọ̀rọ̀ kejì tí wọ́n sọ bí economic viability, tá a bá fẹ́ wá kó wà viable and láti spread the gospel ẹ̀, we do it the way it should be done. At the same time, we make sure it is spread as much as possible to enhance our economic earnings. Ọlọ́run Olódùmarè á fún wa ṣe o. Ẹ ṣé gan-an, àṣẹ ìṣàmọ́dún.
Ẹ bá a pàtẹ́wọ́ fún bàbá wa.
Wọn ò fi bẹ́ẹ̀ mọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ètò tí a fi ń ṣe àwọn nǹkan báyìí tí wọ́n ṣe ń ṣe é ṣe. Ìyẹn ló fi wá jẹ́ pé a ní láti wá wá ọ̀nà míì, a ní láti wá tún ìrìn wa rìn. Iyán wa ti di àtúngún, ọbẹ̀ wa ti di àtúnṣe lórí ọ̀rọ̀ yìí, débi wípé a ní láti wá wá ọ̀nà tá a máa fi kọ́ àwọn ọ̀dọ́ wa tí wọ́n á fi mọ ẹ̀lú, tí wọ́n á fi mọ bí wọ́n ṣe ń ṣe aró, bí wọ́n á ṣe mọ bí wọ́n ṣe ń hun aṣọ, bí wọ́n á ṣe mọ bí wọ́n ṣe ń gbọn òwú, bí wọ́n ṣe ń rán, débi wípé bí ẹni tó sọ̀rọ̀ síwájú mi ṣe sọ, a lè ṣe àwọn ilé iṣẹ́ tó máa mú àwọn ètò yìí rọrùn. Kò dìgbà tá a bá ṣe bẹ̀rẹ̀ sí ní fi òòlù lu òwú láti lè yọ kóró inú ẹ̀. Àwọn ìwà, àwọn ètò ìgbàlódé ti wà tí a lè lò. Wọn ò dẹ̀ kì í ṣe nǹkan tó kọjá agbára wa. Wọn kì í ṣe àwọn ẹ̀rọ tí àwọn tí a rán lọ léèwé gíga tó lọ kọ́ nípa ìmọ̀ ẹ̀rọ, nípa ọgbọ́n àmúṣe tí wọn ò lè ṣe. Èyí tó yẹ ká wá ṣe ni wípé ká rí i wípé ètò ẹ̀kọ́ àwọn ọmọ wa ó mú irú àwọn ìmọ̀ báyìí dání.
Láago 2, a sì ní master class, a lè máa lọ sí exhibition hall láti rí gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ níbẹ̀. So àwa tá a bá ní ìbéèrè tá a fẹ́ béèrè, ẹ jẹ́ ká máa gbáradì. Bá a ṣe máa ṣe ni pé ẹni tó bá fẹ́ béèrè béèrè á wá síwájú, á sọ orúkọ wọn àti ẹ mọ̀ pé ẹni mẹ́ta ló ti gbé ìdánilẹ́kọ̀ọ́ kalẹ̀. Ta ni ìbéèrè yìí dojúkọ gan? Ẹ lè sọ pé ìbéèrè mi fún bóyá bí prof ni o, àbí fún doctor ni o, àbí fún ọmọọba ni. Á gba àwọn ìbéèrè yẹn papọ̀, wọ́n á kọ́lẹ̀, wọ́n á wá dáhùn. Eléyìí bá a ṣe máa ṣe nìyẹn.
During the World Tourism Day, I was invited here about the same issue on Adire. And I gave possible is that those coming up, like I led a team of the FUNAAB students here, how can they be helped? Most of them are not financially standing to go global. But if we have something like a training center where they will bring their products, you have been over there, you know who and who can be maybe to assist in this patronage in the overseas. For instance, they came from Canada.
Yes, mommy, no, I am here. We have individuals that live for others. Ashani is one of them. I am one of them. I live in the community. I saw a flyer and I was like, no, I want to be part of this. This is laudable. Because I have youth around me that are wasting. Like she said, the first person that asked the question, youth want to go into this. I was stylishly asking her how much one would need to get into Adire making, and the figure was scary. Now, there are youths in the house. Ha, thank you, I love that. Ha, like she said she has question about youth. I am standing here on behalf of the youth again as a youth coach, asking what the government, I want to give it to Governor Dapo Abiodun. You will see a lot of civil, yes, civil servants wearing. I am going to the next question. Adire. If you want to go to the US, ma, they ban some things. There are things you can take into their country. Why is it not like that here? How does Adire from China get into our country? How? From the port, you can't take what is not takeable into another country. How?
That it is flooding our country. I want to speak Yoruba, kẹ́ ẹ lè mọ̀ pé mo gbọ́ Yorùbá. My last question. Ọ̀làjú, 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 òun ló dé ló bayé jẹ́. You see a lot of us, a máa ní wedding, lace 350,000 la máa mú. So how do we want to promote àdìrẹ? How do we want to promote àdìrẹ? Do you know how lovely it to be? I was with her and she had a call and I was really, I'm not saying that. Kí gbogbo wa tá a wà nínú hall yìí lénìí, kó jẹ́ pé àdìrẹ la wọ̀. The business won't die. Let us hold our heritage. Thank you very much.
Màá fẹ́ kẹ́ ẹ gbà mí ní àyè láti fi èdè Gẹ̀ẹ́sì parí ìfọpẹ́ hàn yìí. Okay, so today we are here to celebrate the second National Adire Festival. And the theme of this year's festival is empowering youth and women for economic viability. First of all, I would like to thank our Kabiyesi in the person of His Royal Majesty Oba Saka Matemilola, the Olowu of Owu Kingdom, Kábíyèsí o. Ably represented by Chief Abiodun Lashile, the Orunto of Owu Kingdom. We are very grateful that your presence is here. I would also like to appreciate my mom is the Olori Adijat Bamidele Matemilola and Olori Aminat Matemilola. I'm very grateful to see you this year again. I saw you last year and I'm seeing you this year again, and it's making me so happy. I would like to thank my, okay, I will not say daddy, my Baba, Baba Tunde Kilani, for his support from the beginning of this program up to today. He has made so much impact, and I think thank you cannot be enough, but I will also say thank you. I also like to recognize everybody that is seated here for taking out your time to be here today, to sit, and I'm sure that we all learned one thing or the other. I learned more than five things today at least. So I also like to thank our speakers today for their enlightening presentations that enriched us and given us a new perspective toward this topic. My heartfelt thanks goes to the organizing committee and the volunteers for their tireless dedication and hard work behind the scenes. It is their hard work that is making everything look so perfect today. I want to say a very big thank you. So I also want to give a special thanks to GIZ for their support. Like it has been mentioned today, they are going to be training students for free. We wish, Achani Adike Foundation wish to give this training to students for free, but we don't have the funds and the resources, and GIZ came in to support us. So I would really like to appreciate them for their participation, for their support. I would like to thank all the schools that are present today, and I want to assure you that you are going to learn something, more than one thing actually. You're going to learn a lot of things here today if you've not learned something already. Also, today's event has reminded us of how important it is to sustain our heritage. Other countries, they sustain their heritage, they do things in their own way. It's just now that you see that, okay, they are trying to imbibe our own culture into theirs, but it would have been so beautiful to see everybody seated here putting on Adire fabric, but it is not too late because at our exhibition stand, there is something for you there. So please make sure you pick something, even if you're not wearing it today, you have to pick an adire that you wear maybe tomorrow or some other day, because I want to make sure that when I see anybody here after this minute, you are putting on adire, quality adire fabrics. And many people don't even know how to distinguish quality adire fabrics. That's why I'm telling you that once you get to our exhibition stand, you'll be sure that everything there is quality adire fabric. I'm looking forward to seeing the impact of today's discussion in the subsequent weeks, months, and years. Thank you once again. I wish you a pleasant afternoon.
And a safe journey home.
Thank you for thanking everybody.
You can buy the
Mo tún dé o.
Gẹ́gẹ́ bí aṣojú Isnad Homes and Properties.
Ẹ̀yin tẹ́ ń wo fídíò wa jákèjádò àgbáyé. Lóòótọ́,
àsìkò yìí nira gan fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn láti gbé nǹkan re ṣe nítorí ọrọ̀ ajé tó mú súpe súpe.
Èyí ló mú kí iléeṣẹ́ Isnad Homes and Properties gbé ìlànà kí ènìyàn ralẹ̀ kó sì tún máa rówó tó fi ralẹ̀, kódà ju owó tó fi ralẹ̀ padà. Èyí gan ni yóò mú àdínkù bá ìyàn àti ọ̀wọ́n gógó oúnjẹ ọjọ́ iwájú. Ẹ̀yin tẹ́ ẹ wà lókè òkun gan lè ralẹ̀ kí wọ́n fi bá yín ṣiṣẹ́ àgbẹ̀ kẹ́ ẹ sì jèrè rẹpẹtẹ. Ralẹ̀ sí Isnad Estate kó o fi ṣiṣẹ́ àgbẹ̀. Lè sanwó ilẹ̀ rẹ díẹ̀díẹ̀ pẹ̀lú ìlànà ìsanwó tó rọrùn gan. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ ti ń ralẹ̀. Ilẹ̀ torílẹ̀ òkò tí a tà ní ₦2.1 million, ilẹ̀ tí à ń tà ní Alápákó ₦2.5 million ní. Tètè ralẹ̀ sí Isnad Estate lónìí kí o sì jèrè rẹpẹtẹ.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí kìlómítà 42 Lagos Ibadan Expressway,
opposite AP filling station, Mòwe, tàbí kí o pè 08104441104 tàbí 09129859600. Má gbàgbé pé ìlànà ìsanwó tó rọrùn gbáà lèyí o fáwọn tó wà nílẹ̀ yìí àtòkè òkun.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé, kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe é, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties, ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ni, torí agbóǹtẹ̀jọba tó jó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ ń gbọ́. Isnad Homes and Properties, yeah. Real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.
Orúkọ.
Orúkọ mi ni Lékan Ọláwuyì tí gbogbo èèyàn mọ̀ sí Wákìlì. Òpàjẹ́ ò ní báyìí tí ò ní bàjẹ́ o. Tí ẹ bá fẹ́ mọ̀ nípa àṣà, ìṣe, ẹ lọ subscribe sí Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV ìyẹn lórí YouTube. Àbí kẹ́ lọ sí TikTok, kẹ́ lọ follow Bẹ́mbẹ́yẹ́kẹ́ Comedy. Ẹ wò, ẹ yìn mí láwo ń gbẹ̀ bá subscribe síbẹ̀. Ẹ káre, hihihihi.